Òwe Yorùbá. Lénìí lórí òwe Yorùbá lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Kings. Yorùbá sọ̀rọ̀, Yorùbá pòwe. Yorùbá ní tí ò bá sí ìmọ̀sí onílé, atẹ́gùn ò lè gbádìyẹ lọ.
Asao now.
Gbẹnu sọ̀hún. Gbẹnu sọ̀hún. Tó bá mọ̀ wá sọ́nà. Yorùbá ló sọ bẹ́ẹ̀ nínú mi.
Are you playing?
Why are you running? Running, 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 running.
Ká má parọ́, ká má jalè. Yorùbá ní tí ò bá sí ìmọ̀sí onílé, àlejò kankan ò lè mọ sàárè afọ́jú.
No be juju be that.
Ẹ̀rí báyìí sí. Ìsìn ló yẹ kó sọ àṣà ọ̀nà. Ó yá, wá explain fún wọn. Èwo ni gidi nínú méjèèjì? Ọ̀fẹ́